Òye kí tí máa sọ̀rọ̀ bí ọjọ́ yẹ kọ́rẹ́sì súnmọ́ àròmọ̀nà tẹ́rì ẹ̀ nílùú Ẹdó tẹnu apẹ ló fẹ́ pọ̀ yẹn sí bó bá sùn. Láti ṣóyè lọ ọmọ kúbá sì ọmọ bá jà, mo fi statement ẹ̀ mo fi tẹ́yìn lọ́rùn ní lẹ́dọ́ torí wà lọ́la ẹ̀ bá sùn. Ẹ̀rí bó ṣe ń mú lọ bá sọ láyé. Àwọn tí ó mọ ní ọ̀rọ̀ bá mọ́ ní Yéṣu tó ń bú wa. Ẹ ṣe kọ́rẹ́nsì ìmọ̀ dúpẹ́. Ẹ ṣe mọ́ dúpẹ́ kó máa ń sìn. Ẹ jẹ́ kó rí mi pé mo bẹ́ náà ni mo wà.
Bloggers.
Ẹ jẹ́ kó rí pé táyé ní mí nì.
Nínú fọ́nrán yìí o.
Ẹ jẹ́ pé wọ́n pé wọ́n dúró tán. Ẹ jẹ́ pé wọ́n pé star mi ṣiṣẹ́ àlọ́mọ́. Ẹ jẹ́ pé ọgbọ́n ọmọ kọrin sí dáadáa ni. Ẹ ti jẹ́ òye mi èsì fún wa, ẹ ti jẹ́ mọ́lẹ́ fún mi gángan. Àṣẹ dá mi ọ̀gán ni. Gbogbo lórí tó kú mi o, ẹ ṣé mo dúpẹ́ tí iná ní bàjẹ́ máa ṣe ń lọ.
Kọjá bẹ́ẹ̀ báyìí o, ó tún ti dìjà orí stéèjì, kan máa forin búra wọn, kán máa forin tahùn síra wọn, kán máa forin bára wọn wí. Ẹ wò ó, wọ́n ní Rẹ̀mí Àlùkò, olórin fuji, àti àwọn tó ń support Pasuma Alábí náà ni Taye Currency wà ń forin ránṣẹ́ sí lórí stéèjì. Wọ́n ní orí stéèjì báyìí ló ti ń fohùn ránṣẹ́ sí wọn lóríṣiríṣi. Ẹ gbọ́, ṣé bó ṣe rí gangan nìyẹn? Ṣé lóòótọ́ ni? Lára àwọn ohun tó tún máa ń fa ìjà rẹpẹtẹ láàárín àwọn olórin, olórin fuji ní olórin jùjú ni, irú àwọn nǹkan tó máa ń fa ìjà náà ní oríṣiríṣi ọ̀rọ̀, àgbékalẹ̀ ọ̀rọ̀, oríṣiríṣi èdè tí wọ́n máa ń pè, tó fi jẹ́ pé bó bá tiẹ̀ wá jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ níjà kan pàtó pẹ̀lú èèyàn kan, tó bá ti di pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ó fẹ́ máa jọ tirú èèyàn bẹ́ẹ̀, àwọn èèyàn á sì rò wípé ìjà yẹn lágbára tó bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé nígbà ayé àwọn oníjùjú láyé àtijọ́, Obey Sunny, bẹ́ẹ̀ náà ni àwọn àgbà onífújì náà, àgbà olórin fújì Barrister Kollington, bẹ́ẹ̀ náà ló ṣe ń lọ. Kò sí bí ìjà ò ṣe kí ń ṣẹlẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ìmíì ìjà yẹn ò dénú, ìmíì dẹ̀ wà tó dẹ̀ jẹ́ pé ìjà yẹn lágbára ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Nínú fọ́nrán yìí náà lẹ ti máa gbọ́ ohun tí Taye Currency àti Rẹ̀mí Àlùkò tí wọ́n filẹ̀ lórí stage. Ta ló ń bára wọn wí? Báwo ló ṣe jẹ́ gangan? Ẹ wò ó, nǹkan kí sẹ̀sẹ̀ ràgónú fọ́nrán yìí o.
Ẹ má sọ wọ́n bọ̀ mí lẹ́nu láyé, máa gé ìjẹun. Olórin tó mọ̀ ọ̀rọ̀ gbọ́ ni mí, mo mọ̀ ọ̀rọ̀ sọ, mo mórí kọ, mo dáńtọ́, mo dúró dédé, mo tún
Ṣé ń gbóhùn lẹ́nu Taye Currency?
Àfi mo bàbá yín àbá ṣe ọ́ bàbá yín.
Bàbá yóò dára mi sọ, at 50.
Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n yín.
Ẹ̀gbọ́n yóò
Lọ́lá! Ṣé mo wá fẹ́ máa ṣe ní?
Ìbàdàn lórí wà.
Láàrin Taye Currency àti Pasuma náà ni.
Ẹ bá bá máa lẹ́rù yọ iná. Ṣé wọ́n wà ní àṣẹ? Ẹ̀gbọ́n mi bá jọ mọ́ kó dá mi lóhùn máa ṣe.
Tó bá níwọ̀ bàbá olówó, èmi kò lówó nínú ayé. Owó mi bẹ́ẹ̀ lápò mi tí mo fi ránjẹ sílé jọ. Kò tiẹ̀ kọ́ mi rẹ́ mi sí rárá o. Èèyàn tó bá rí bí dèrè mi ni mo máa ń rí. Bó bá rí bí dèrè mi dúró sílé rẹ, kò káyé rẹ mi rárá o.
Kò parọ́ o.
Bó bá kọ́lé alájà méjì láti ẹni kò ṣe tèmi rárá rárá.
Tó òun nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo ìtẹ́ ìwónú fọ́nrán yìí nípa ètò ń lọ láàrin Pasuma àti Taye Currency? Bó tiẹ̀ jẹ́ pé Taye Currency ti jáde, ó ní òun respect Pasuma dáadáa, nǹkan kan báyẹn. Pasuma náà dẹ̀ tún fọgbọ́n àgbàgbé nígbà tó ń béèrè ọ̀rọ̀ wọ́ lọ́wọ́ Pasuma lọ́jọ́sí, òun náà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rò pé ó máa ń fa ìjà gangan gangan gan láàrin àwọn onífújì, àti pé ọ̀nà wo ni àwọn ìjà yìí ni wọ́n lè fi parí ẹ̀ ní kíákíá ní wàrà ṣẹ̀ṣà? Ẹ drop comment here. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, Iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.